Tìlẹ́yìn ojú má ti ní mo yìn ọ́ o.
Ògo ògo ẹ̀yin bàbá o.
Ògo ògo ẹ̀yin bàbá.
Ògo ògo ẹ̀yin bàbá o.
Ògo ògo ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀ mo yìn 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 bàbá.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, o ṣé o bàbá.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, o ṣé o bàbá.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, o ṣé o bàbá.
Ọpẹ́ ló yẹ ọ́, bàbá olóore, ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run ọba, Hòsánà yẹ ọ́, o ṣé o bàbá.
Èmi ò mọ̀ o.
Èmi ò mọ̀,
Èmi ò mọ̀ o.
èmi ò mọ̀, ọ̀gángán, ọ̀gángán ibi tí ìbá ti mọ̀ pẹ́ mi wá.
Èmi ò mọ̀ o.
Èmi ò mọ̀,
Èmi ò mọ̀ o.
èmi ò mọ̀, ọ̀gángán, ọ̀gángán ibi tí ìbá ti mọ̀ pẹ́ mi wá.
Adé ògo lóde, ojókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi wá, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo lóde, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo lóde, ojókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Adé ògo lóde, ó jókòó lórí ògo, bàtà ògo ló wọ̀, aṣọ ògo ló fi bora, iṣẹ́ tí aṣọ rẹ̀ kìkì ògo, kìkì ògo.
Àjíláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá mo dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá mo dúpẹ́ o.
Àjíláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá mo dúpẹ́ o.
Àsùnláyọ̀, àjíláyọ̀, àfògo f'Olúwa. Àjíláyọ̀, bàbá dúpẹ́ o.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá.
Èmi ó gbé ọ̀gá, Ọlọ́run alágbára, láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi ó Ọ̀gá.
Èmi yóò gbé ọ̀gá. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá.
Aláyé ní Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Aláyé ní Olúwa o, oore rẹ̀ àti iṣẹ́ ìyanu.
Alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá ńlá.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó bẹ lára mi ní orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi ní orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi ní orúkọ rẹ̀.
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa o. Gbogbo ohun tó ń bẹ lára mi ní orúkọ rẹ̀.
Yìn ó gbéga Olúwa ọba ọ̀run. Yìn ó gbéga.
Yìn, yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga.
Yìn ó gbéga Olúwa ọba ọ̀run. Yìn ó gbéga.
Yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga.
Mi ò mọ̀ di Jésù fẹ́ràn mi. Mi ò mọ̀ di Jésù fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi.
Mi ò mọ̀ di tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀ di tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo ṣáà rí pé Jésù fẹ́ràn mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ láti òfin fẹ́ mi, èyí tí kò nákàwé, èyí tí kò lẹ́gbẹ́, fún gbogbo ọ̀nà tó gbà fẹ́ mi pẹ̀lú bí mo ṣe jẹ́ aláìpé, aláìyẹ àti aláìmọ́ tó níwájú rẹ. Bàbá, gba ọpẹ́ àtìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, ọmọ ẹ̀mí mímọ́, mo gbórúkọ rẹ ga, mo yóò mo sọ wípé o ṣe èyí fún ìfẹ́ ńlá ni, èyí tí ọ̀gá tó ta, èyí tí ọ̀lẹ́gbẹ́ tí ò lójú wọn, èyí tí wọ́n fi fẹ́ mi. Àní bí mo ṣe jẹ́ aláìyẹ, bí mo ṣe jẹ́ aláìpé àti aláìmọ́ tó, ìwọ sì fífẹ́ hàn sí mi nígbà gbogbo, ìwọ fífẹ́ bá mi ṣe nígbà gbogbo, ìwọ fẹ́ mi tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé àníṣe ìwọ fi gbogbo gbà gbà mí là, ó fi gbogbo Gbà dá mi láre, ó fi gbogbo wa mú mi ṣe rere, ọ̀ ń kọ́ mi, ọ̀ ń tọ́ mi, ọ̀ ń darí mi nínú ìfẹ́, nínú àṣìnà agbára rẹ, láti má lè sọnù, àyè láti má ṣe bọ́ sí kòtò, àyè láti má ṣe jẹ́ ní ìtànú. Ó Olúwa ọmọ ṣe o fún ìfẹ́ láti wọ́n fẹ́ mi, Ọlọ́run ayé mo gborúkọ rẹ fún ìfẹ́ láti wọ́n fẹ́ mi, àní tí wọ́n fi ń bọ́ mi, tó fi ń tọ́ mi, tó fi ń gbọ́, tó fi ń ṣàkóso ayé mi ní gbogbo gbà, èyí tó fi fi mí sílẹ̀, àní láti mọ́ láì ní èmi nìkan nínú ohunkóhun kan, èyí tó fi ń dáàbò bò mí, tó fi ń pa mí mọ́. Bàbá, ìfẹ́ láì náà ló tún fẹ́ mi, tó tún fi mú mi wà níwájú rẹ láti gbọ́ ohùn rẹ, láti gbọ́ ọ̀rọ̀ rẹ, láti gba ìdarí àti tuntun, àti kọ́ni tuntun, láti sí mi ní èmi ọ̀tún sógbó tí ń ṣe ìfẹ́ rẹ. Ògo ní forúkọ rẹ. Bàbá, mo dúpẹ́ fún ìfẹ́ láyé o tí wọ́n fẹ́ mi, ìtí kọ́ lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n, tí ò nákàwé, tí ò náfijọ́. Bàbá, òun ọmọ ṣe o, ológo jùlọ ọmọ ṣe o, ìtò pé wọ́n tún ṣàṣepẹ́ ayọ̀ ńlá tó tún ga, tó tún lógo jùlọ ju tàwọn yóò kú lọ́nà ayé mi nípa ìfẹ́ láyé tí wọ́n fẹ́ mi ní ọjọ́ tuntun ni o ṣe. Ọlọ́run ayé ẹ títí dìbò lórí wọn gbórúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. So alọ́ka tààràtà nínú ẹsẹ̀ kẹsàn-án àti ẹsẹ̀ kẹwàá, ìyẹn Rúùtù orí kejì yẹn, ibi tí a wà. So ìtòpé nínú méjèèjì náà láti gbé gbọ́ òkìlọ̀ ohun tí Ọlọ́run fẹ́ kí a mọ̀ lọ́jọ́ tòní. Òkè nígbà tó bá di ọ̀la àti ọ̀la lọ, ó yẹ ká ti bọ́ sínú àwọn ẹsẹ̀ tí ọkàn. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Jẹ́ kí ojú rẹ kí ó wà nínú oko tí wọ́n kórè rẹ̀,
Jẹ́ kí ojú rẹ kó wà nínú oko
kí ìwọ kí ó sì máa tẹ̀lé wọn.
Kí ìwọ kí ó sì máa tẹ̀lé wọn.
Èmi kò wá ti kìlọ̀ fún àwọn ọmọkùnrin
Èmi kò wá ti kìlọ̀ fún àwọn ọmọkùnrin.
kí wọn kí ó má ṣe ṣe ọ́, kí wọn kí ó má ṣe tọ́ ọ,
Kí wọn kí ó má ṣe tọ́ ọ.
àti nígbà tí òǹgbẹ bá ń gbẹ ọ́,
Àti nígbà tí òǹgbẹ bá ń gbẹ ọ́.
lọ sí ibi àmù,
Lọ sí ibi àmù.
kí o sì mú nínú èyí tí àwọn ọmọkùnrin ti pọn.
Kí o sì mú níbi èyí tí àwọn ọmọkùnrin ti pọn.
Nígbà náà ni ó wólẹ̀,
Nígbà náà ni ó wólẹ̀.
ó sì tẹ orí ara rẹ̀ ba sílẹ̀,
Ó sì tẹ orí ara rẹ̀ ba Ó sì wí fún un pé,
ó sì wí fún un pé, èéṣe tí mo rí oore ọ̀fẹ́ tí ìwọ sì fi yè sí mi?
Tí ìwọ sì fi iyè sí mi?
Bẹ́ẹ̀ ni àlejò ni èmi ṣe.
Bẹ́ẹ̀ ni àlejò ni èmi ṣe.
Bóásì sọ fún Rúùtù wípé lẹ́yìn wípé kó má lọ sóko mìíràn mọ́, lẹ́yìn wípé kó má wá ràn lọ síbi kankan mọ́, lẹ́yìn wípé kó má wá jíjẹ mímu lọ síbi kankan mọ́, bí kò sí pé inú oko rẹ̀ yìí nìkan ṣoṣo ni kò ti máa wá jíjẹ àti mímu. Ó tún wá sọ fún wípé kí ni tó bá tún fẹ́ máa mú àwọn nǹkan jíjẹ èyíkéyìí tó bá wù, kì í ṣe nínú àwọn èyí tó bá ṣẹ́kù àbí èyí tí ó bá bọ́lẹ̀ àbí èyí tí wọ́n bá kó mọ́ ni kó ti gbé mu, ṣùgbọ́n nínú èyí tí wọ́n ti kórè gangan yẹn ni kó ti máa mú. Ìtọ́ túmọ̀ sí wípé kí ni kò sí lára àwọn tí wọ́n wá sa èyí tó ṣẹ́kù nínú ìkórè mọ́, ṣùgbọ́n ó wà, ó ti di ọ̀kan lára àwọn tó yẹ kí wọ́n máa jẹ gangan nínú ìkórè èyí tí wọ́n bá kó. Ìtọ́ túmọ̀ sí pé òun náà ti di alábùkún fún, ó ti di àwọn títí Bóásì. Lẹ́yìn eléyìí, a rí i pé ó tún sọ fún mi pé kí ni kó bẹ̀rẹ̀ sí tẹ̀lé àwọn yòókù náà, kó darapọ̀ mọ́ àwọn obìnrin rẹ̀, kó sì mọ tẹ̀lé wọn lọ sí oko gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ tirẹ̀. A rí i pé ó tún wá tún jẹ́ kó tún fi lọ́kàn balẹ̀ wípé má ṣe bẹ̀rù, nítorí pé gbogbo ẹnikẹ́ni tó lè máa yọ lẹ́nu àti tó lè máa fi ọ níràn, gbogbo wọn mo ti ṣe kíni, mo ti kìlọ̀ fún ẹnikẹ́ni ò gbọ́dọ̀ dọ́dọ̀ rẹ láti pé òun ó gbé ọ lẹ́nu jó. So a rí i pé lánàá ohun tí ẹ dájú pé dá dúró òun náà ni wípé kíni, níwọ̀n ìgbà tí a bá ti wà lábẹ́ àkóso àti darí àti ààbò àti ìṣọ́ Ọlọ́run, ìyẹn ni pé ìtọ́jú Ọlọ́run, kì yóò sí ẹnìkan èyí tí yóò lè yọ wá lẹ́nu àbí pọ́n wa lójú, kì yóò sí ẹnìkan tí yóò sọ pé òun ò fara ni wá. Ìyẹn nìkan tún kọ́, a rí wípé kí ni gbogbo tí àwọn kan fi agbára káká ṣe kí wọ́n tó ní ní títí wa, àwọn ò nídìí agbára káká láti fi ṣe, bí kò ṣe pé ìrọ̀rùn ni yóò mọ̀ bá di. Kí nìdí? Ìdí ni wípé kí ni Ọlọ́run fúnra ara rẹ̀ yóò ti parí gbogbo iṣẹ́ tán kó tó di pé kí ni yóò gbélé wa lọ́wọ́ pé ẹ yá lọ ṣe. Làfi máa ń pè ní ọ̀rọ̀ ọmọ níṣẹ́ ṣáájú ọmọdé àjò. Òun ni yóò rán ọmọ lọ sí àjò, ṣùgbọ́n yóò sùn dé àjò ṣáájú ọmọ láti lọ parí iṣẹ́ tí ọ̀ràn ọmọ. Nígbà tó ọmọ bá dọ̀hùn, á rí i pé ọmọ kan ṣe kí ni, yóò kàn fọwọ́ kan ntí a ní kọ́ lọ ṣe láti tọ́lọ̀ ní kọ́ lọ ṣe, yóò bá sọ pé òun ti parí, yóò bá máa wó ee wípé ó ti ṣe àṣeyọrí ní àmì pé kí ni Ọlọ́run ló ṣe àṣeyọrí, kì í ṣe ẹni ẹni ó ṣe àṣeyọrí. A rí i pé nínú dídarapọ̀ mọ́ Ọlọ́run nígbà tó lọ bá dá sí nǹkan ènìyàn, ìyẹn mọ́ fàtẹ́ fi jẹ́ pé ẹ̀rí ẹlòmíì Nǹkan táwọn kan ṣe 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 tí wọn ò rí ṣe, tí wọ́n la, tí wọ́n ṣe gbogbo ọ̀nà tí wọn ò rí ṣe, ó tàn yóò sì débẹ̀ lọ́wọ́ kan. Tó bá sì ti fọwọ́ kan nǹkan kìíní, tó fọwọ́ kan kejì, kó tó pé yóò fọwọ́ kan ẹlẹ́ẹ̀kẹta báyìí, ọ̀n gbọ́ gbogbogbò, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ padà. Ah, bóòlù ṣe ṣe ètò tí àwọn ti ń ṣe láti bí ọjọ́ 2, ọjọ́ 3 wá, nítorí pé kíni? Ọlọ́run wà pẹ̀lú rẹ̀ ni. Nítorí pé kíni? Ó wà lábẹ́ ìdarí Ọlọ́run. Nítorí pé kíni? Ó wà lábẹ́ àkóso Ọlọ́run. Nítorí pé kíni? Ó ṣe gbogbo nínú ìfẹ́ àti nínú ìmísí Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ Ọlọ́run sì pẹ̀lú rẹ̀ nínú gbogbo. Amen. So èyí ń pè wá sí àkíyèsí wípé ẹ jẹ́ ká mọ jẹ́ tó ṣe gbogbo nínú ìdarí àti àkóso Ọlọ́run. Pàápàá jùlọ ẹ jẹ́ ká mọ fún gbogbo tá a bá ṣe lé Ọlọ́run lọ́wọ́. Ètò tún dàbí rẹ̀, àtòrí tí Bóàsì sọ fún wípé tó gbẹ bá ń gbẹ, tó bá fẹ́ mu mi, kọ́ mọ́ sọ pé òun ó ṣe wàhálà lọ sí odò, ṣùgbọ́n nínú omi tí a ti pọn sílẹ̀, inú rẹ̀ ni kò ti mọ̀ mu. Èyí sọ pé omi tí a ti pọn sílẹ̀, àwọn omi tí ó ti ṣe kíni, tó ti tutù dáadáa ni eléyìí jẹ́ ní gbogbo tó jẹ́ bí ìdọ̀tí bẹ̀ ni wọ́n ti sàkó. Kì í ṣe pé omi tí ó ṣẹ̀ṣẹ̀ lọ pọn, omi tí ó ṣẹ̀ṣẹ̀ lọ pọn lódò nísìn yóò ṣẹ̀ mọ́ ṣe wàhálà àti gbọ́n àwọn pàtí kúrò lójú rẹ̀ ni. Ìtọ́ tó wá dàbí rẹ̀ kò lè rí gbọ́n tán àwọn pàtí ẹ̀ tán, yóò padà mú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nítorí pé kò lè dédé àkókò tí àwọn pàtí òfin kúrò mẹ́ta pátápátá. Tó yẹ pé nídìí kànga náà ni ó ti lọ fa omi náà ni. Ẹ wo kòkò àkókò tí ó fi lọ sọ kíní kalẹ̀ sún ìkànnì kó ló pé yóò tún fà. Ṣùgbọ́n ó ní kọ́ gbọ́dọ̀ ṣe wàhálà kankan mọ́ ní gbogbo ilé. Ní tí ń sọ fún èmi àti ẹ wípé kíni, tí Ọlọ́run bá wà pẹ̀lú wa, á rí wípé kíni, gbogbo ohun tí ayé wa nílò ni yóò mọ̀ tó wa lọ́wọ́ ní ẹyọ kọ̀ọ̀kan láì mú ìnira kankan dání. Àní mọ̀ tí ń jẹ́ ibi, àní mọ̀ tí ń jẹ́ òǹgbẹ. Bí ó bá ti wúlò kó lè mọ́ gbogbo èèyàn tó ní títí wa kì yóò lè mọ́ wa. Ìyẹn nìkan tó kọ́. Ibi tí bóyá ti ń pè àwọn èèyàn ti ń fi ìnira àti agbára káká ṣe nǹkan, àwọn ọmọ fi ìrọ̀rùn ṣe. Abálájọ tó lórí yẹn fi kọrin wípé kí ni òkè tí alágbára gùn, èyí tó mi hẹlẹ̀, òun ni ọmọ Ọlọ́run gùn tó fàyọ̀ padà wá sílé. Ó fi ayọ̀ gùn, ó sì tún fi ayọ̀ sọ̀kalẹ̀, nítorí pé kò mọ̀ nira kankan wípé òun gun òkè, nítorí pé Ọlọ́run jẹ́ agbára rẹ̀. Ní pé Ọlọ́run ni ó máa jẹ́ agbára wa nígbà gbogbo tí a bá ti wà lábẹ́ àkóso àti ìdarí Ọlọ́run. Òmíràn tó bá tún dàbí rẹ̀, òun náà nílé ẹsẹ̀ 10. Lẹ́yìn ìgbà tí Bóásì ti sọ gbogbo eléyìí tán, kí ni tí Naomi ṣe? Wọ́n ní nígbà náà ni ó wólẹ̀, ìyẹn Naomi, ó sì tẹ orí rẹ̀ ba ní sílẹ̀, ó sì wí fún un pé, èéṣe tí mo rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, tí ìwọ sì fi iyè sí mi, bẹ́ẹ̀ ni àlejò ni èmi ṣe. Èéṣe tí mo rí oore ọ̀fẹ́ ní ojú rẹ tí ìwọ sì fi iyè sí mi? Ìyẹn pé ó jẹ́ ìyàlẹ́nu fún Ruth. Òótọ́ ni ó yẹ kó yàlẹ́nu, nítorí pé number one, ìlú Bethlehem ti Judea kò dé bẹ́ẹ̀ rí. Tí ẹ bá ṣe ti Naomi, ìrò pé Ruth yóò délẹ̀ Bethlehem ti Judea rí. So ìtọ́ túmọ̀ sí wípé kò mọ ẹnì kankan rárá àtọ̀ bó ti wù kó kéré mọ́ ní ìlú yẹn. Ìtọ́ tún wá dàbí rẹ̀ ni wípé kí ni jíjẹ mímu fún òun àti akọ òun lòun bá lọ. Oko tóun sì wọ̀, òun ọ̀mẹ́ni tí ó ní oko. Ẹ̀dá tó wà fún òun wípé bí Bóásì ṣe ń bá sọ̀rọ̀ tó, kò mọ bó ni Bóásì ṣe jẹ́. So òun ti wádìí pé ta ló lórí oko, wọ́n sì fi olórí oko hàn, ó sì ti béèrè àyè lọ́wọ́ rẹ̀, àṣẹ lọ́wọ́ rẹ̀, ó sì ti yọ̀ǹda, ó sì ti fún láṣẹ pé kí ni kó mọ sa àwọn ẹ̀rùnrún tí ó wá sà. Ṣùgbọ́n ibi tí ọ̀rọ̀ bá tún wá bàyọ̀ yìí, ọjọ́ òun kan tí ó kọjá òye rẹ̀ láti mọ gbọ́ wípé kí ni gbogbo ìgbádùn báyìí la fi fún òun. Nínú tí a bá fa balẹ̀ wò, òun gangan tó jẹ́ kó jẹ́ ìjọ lójú fún òun ni wípé kí ni bóyá ó ti kíyèsí pé gbogbo àwọn tí wọ́n bẹ ní àyíká nínú ọgbà àjàrà tí wọ́n ṣiṣẹ́ nínú ọgbà àjàrà Bóásì, tí ẹ pé Bóásì gangan ló gbà wọ́n ṣiṣẹ́, tí ẹ pé wọ́n ṣiṣẹ́ tí ń sanwó fún, tí ẹ sì pé wọ́n wá tọrọ oúnjẹ, gbogbo tí Bóásì kà sílẹ̀ fún òun pé kó wọ́n mọ̀ mú yìí àbí kó wọ́n mọ̀ ṣe, àwọn gangan kò sí ọ̀kankan nínú wọn tí wọ́n jẹ àǹfààní yẹn. Bóyá ẹnìkan ṣoṣo tó lè mọ̀ jẹ àǹfààní yẹn náà ni Bóásì ń pè èyí tó jẹ́ bí olórí olùkórè. Ṣùgbọ́n bó wà ní tòun ṣe jẹ́, òun tóun wá láti ibì kan tí ẹnìkan kò mọ ibi tóun ti wá, tí ẹnìkan kò mọ bó lòun ṣe jẹ́, tí ẹ ṣe pé bóyá ó ti jẹ́ ìjọ kejì, ìjọ àkọ́kọ́ tóun tún débẹ̀ lòun wá rí orí ọ̀fẹ́ tó tó báyìí, ó di dandan kó jọ lójú. Ó wá béèrè wípé kí ni, kí ló fà á tóun fi rí orí ọ̀fẹ́ lójú rere rẹ̀ tó sì kíyèsí òun tó bẹ́ẹ̀ báyìí, tó fi di wípé kí ni ó fi sọ fún òun wípé kóun máa jẹ gbádùn, kóun máa gbádùn, kóun máa yan fada bó ṣe wù òun, àti wípé kí ni ṣé kò mọ̀ wípé àlejò lòun ṣe. Amen. Ọlọ́run fẹ́ kó yé èmi àti ẹ wípé kí ni níwọ̀n bàtọ́ bá ti gbẹ́kẹ̀lé òun, Níwọ̀n bá tó bá ti gbára lé òun, níwọ̀n bá tó bá ti fi tòun ṣe, ibi yòówù kó wù kó dé láyé. Ọ̀rọ̀ wípé bíbá kì í ṣe ìlú mi ò sí bẹ́ẹ̀, ọ̀rọ̀ wípé bíbá kì í ṣe ilé mi ò sí bẹ́ẹ̀, ọ̀rọ̀ wípé bíbá kì í ṣe àdúgbò mi ò sí bẹ́ẹ̀, ibi gbogbo la yóò ti máa gbà ọ́ fún rere. Níwọ̀n bá tí ìwọ náà bá ti gbà láti máa gbé nínú ìfẹ́ àti ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run, gbogbo ibikíbi tó bá fẹsẹ̀ tẹ̀ láyé, àyè ó máa gbà ọ́ fún rere. Kì í ṣe yẹn nìkan, ó di dandan ó máa rí orí ọ̀fẹ́, àánú, ojú rere ti Ọlọ́run àti ọ̀nà rere Ọlọ́run àti ti ènìyàn gbogbo. Nítorí pé kí ni? Ó fi Ọlọ́run síájú, ó sì fi ti Ọlọ́run ṣe, ó sì ṣe gbogbo nípa ìkọ́ni, ìtọ́ni àti ìdarí Ọlọ́run. Ìtọ́ wá jẹ́ babalá rẹ̀ ni wípé kí ni? Òun jókòó níbi tọ́lọ́run fẹ́ kó jókòó sí, ó sì ń dúró níbi tọ́lọ́run fẹ́ kó dúró sí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ó jẹ́ ẹni tó ń sọ̀rọ̀ tó sì ń ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ Jésù Kristi wípé ìwọ kò gbọ́dọ̀ búra èyíkéyìí ó wù kó wù kó jẹ, ṣùgbọ́n jẹ́ kí bẹ́ẹ̀ ni rẹ kó máa jẹ́ bẹ́ẹ̀ ni, kí bẹ́ẹ̀ kọ́ rẹ máa jẹ́ bẹ́ẹ̀ kọ́. Níwọ̀n bá ti bẹ́ẹ̀ ni rẹ bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, tí bẹ́ẹ̀ kọ́ rẹ sì jẹ́ bẹ́ẹ̀ kọ́, ó rí wípé kò síbi tó dé láyé yìí, dandan ni. Mọ̀mọ́ sọ kí yẹn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Ohun tí o nídìí ni wípé kí ni, jẹ́ ẹni tó ń bá Ọlọ́run rìn déédéé, jẹ́ ẹni tó jẹ́ olóòótọ́ nínú gbogbo, nínú ìrìnàjò rẹ pẹ̀lú Ọlọ́run àti pẹ̀lú gbogbo ènìyàn. Ó rí wípé kí ni, kò síbi tó dé láyé. Ọ̀rọ̀ wípé ìmọ̀ mọ̀yà bí ìmọ̀ yóò sí bẹ́ẹ̀, ìlú tó dé rí, kódà kó jẹ́ ìlú àwọn kíní bọ́ọ̀lù tí pè àwọn tí wọ́n jẹ́ olóòṣà ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà ni mo wí o, ìyẹn pé kò jẹ́ síbi kan bíntín báyìí tí wọn ò ti jẹ́ olóòṣà, tẹ́ pé òkùnkùn pọ̀nbélé ni wọ́n, tó jẹ́ pé àwọn tí wọ́n gangan gangan wọn èyí tí ẹ̀rí ẹni tó jẹ́ àjèjì tí èyí ṣe ara wọn nílùú, pípa ni wọ́n pa tí wọ́n fi ṣe ìrúbọ. Mo fẹ́ sọ fún ọ wípé tó bá jẹ́ pé nípa ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run, jẹ́ pé o sì fọ̀nà lọ́rọ̀, jẹ́ pé Ọlọ́run sì faramọ́ pé kó lọ tó ti lọ, tó bá dé inú ìlú yẹn àbí orílẹ̀-èdè yẹn, mo fẹ́ sọ fún ọ wípé bí ọba ni wọ́n sì kíni ni wọ́n pàdé rẹ̀, bí ọba ni wọ́n tọ́jú rẹ̀, wọn ò ní gbà kí nǹkan kan kó rìn ọ́. Kódà kìí ṣe pé wọ́n tọ́jú rẹ̀ lásán gan bí ọba, wọ́n pàdé rẹ̀ bí ọba, wọ́n gbọ́ láàyè bí ọba nìkan, wọ́n tún fàyè sílẹ̀ pé kó tún máa jẹ́ aláṣẹ lórí ayé àwọn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n tún máa ṣe, ọ̀dọ̀ rẹ̀ gan ni wọ́n tún máa béèrè rẹ̀ wípé à ń fẹ́ ṣe kan báyìí, bóò ni, kí ló rò sí? Yẹn pé kí ni, wọ́n tún fi ọ́ ṣe ọ̀kan lára àwọn olùdarí àti olùtọ́ni àti olùkọ́ni wọn. So èmi àti ẹ, Ọlọ́run pè mí àti ẹ níjà, ó ti ń pè wá sí àkíyèsí wípé kí ni, òun ṣetán láti mọ́ mú wa pọ̀ sí nígbà gbogbo ní rere. Number one, òun ṣetán láti mọ́ mú wa ga sí ní ojoojúmọ́. Ìtò tún dàbí rẹ̀, òun ṣetán láti mọ́ mú wa tayọ sí ju tàtẹ̀yìnwá lọ, láti mọ́ mú kí ògo wa kó túbọ̀ mọ́ buyọ, kó túbọ̀ mọ́ tàn sí ju àtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, òun ṣetán láti dá gbogbo ohun tá a ti jí lọ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa padà fún láìpẹ́ ẹyọ kankan. Kí ni nǹkan tó ti bọ́ sọnù mọ́ ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́? Òun ṣetán láti dá gbogbo ẹ̀ padà fún wa. Òun ṣetán láti sọ̀rọ̀ wa di ọ̀rọ̀ tí àwọn yóò mọ̀ wò wípé wonderful, ìyanu ńlá lélẹ́yìí o. Táwọn yóò mọ̀ pé ní ça, c'est ça on appelle miracle. Nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ṣùgbọ́n ó kù sọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan láti jẹ́ pé kí ọ̀rọ̀ yìí kó wá sí ìmúṣẹ inú ayé rẹ̀. Nípa báwo? Nípa fífira rẹ̀ sílẹ̀ kí Ọlọ́run jẹ́ alákòóso ayé rẹ̀ pátápátá. Nípa fífira rẹ̀ sílẹ̀ kọ́lọ́run jẹ́ ìmọ̀ràn rẹ̀, èrò rẹ̀ àti olùkọ́ni rẹ̀. Má sì jẹ́ ẹni tí ó yẹ pé yóò mọ̀ sí kíni, yóò mọ̀ rò nípa agbára ara rẹ̀ láti sọ pé òun fẹ́ fi agbá, òun fẹ́ ṣe ohun gangan fúnra ara rẹ̀. Má jẹ́ ẹni tó ń lépa ohunkóhun kan nípa ìmọ̀, òye àti agbára rẹ̀. Má jẹ́ ẹni tó ṣe pé ohun gbogbo fúnra ara rẹ̀ yóò ló ń lé àti gba nǹkan lọ́wọ́ èèyàn nípa ìmọ̀ àti òye rẹ̀. Má jẹ́ ẹni tó ṣe pé kíni, ó jẹ́ ẹni tó ó ń fi ipá àti agbára rẹ̀ kó ọrọ̀ jọ. Má jẹ́ kí ìlàkọjá rẹ̀ àbí ìṣòro tó ní yẹn kó sọ jẹni tí kò ní lè jẹ́ olóòótọ́ àti olódodo níwájú Ọlọ́run àti níwájú ènìyàn. A rí pé tó bá ti ń ṣe lé, tí ó sì ń ṣe ohun gbogbo nípa àkóso Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe wí, ó rí pé bí ọjọ́ kọ̀ọ̀kan ṣe ń kọjá, tó jẹ́ pé ọjọ́ tó bá kọjá yẹn kò lè ṣe kọ́mọ̀ ju ọjọ́ tí a lò kọjá lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kíni, ó rí wípé kíni, Ọlọ́run ó túbọ̀ máa gbé wọn náà ga sí ju títà náà lọ. Ipò tó wà lánàá, tó bá dóni, tó bá ṣe gbogbo nínú ìdarí àti tọ́ni àti kọ́ni Ọlọ́run, ó rí wípé lónìí Ọlọ́run tún gbé ọ ga ju títà náà lọ. Tó bá tún dọ̀la, yóò tún gbé ọ lékè ju tòní lọ. Ọ̀rọ̀ rẹ̀ ò ní dàbí tàwọn ọlọ́tí tí wọ́n mọ̀ sọ wípé àná ọ̀dà.
Lọ́dọ̀ àwọn ọlọ́tí, àná ìdá lọ́dọ̀ títí wọn, ṣùgbọ́n lọ́dọ̀ títí àná rẹ yóò dára, òní rẹ yóò wà tún wá dáa ju títà náà lọ, ọ̀la rẹ yóò tún wá dára ju ti òní àti títà náà lọ. Iná lọ bí orin tó lórin yẹn kọ, èèmọ̀ bóyá tó lórin yẹn rí tó fi ronú àbí ìṣòro tó ṣe nìyẹn o. Ṣùgbọ́n ìtí mo lè tú sí ní tó sọ pé àná mi sọ̀rọ̀ ògo, òní mi sọ̀rọ̀ ògo, ọ̀la mi á tún sọ̀rọ̀ ògo. Nítorí pé kí ni, ojoojúmọ́ lọ́lọ́run máa ń gbé àwọn tí wọ́n ń bẹ lábẹ́ àkóso rẹ̀, lábẹ́ ìdarí rẹ̀, ojoojúmọ́ lọ́lọ́run máa ń gbé wọn ga. Kì í ṣe pé máa ń gbé wọn ga, í máa ń gbé wọn ga nìkan, í máa ń yà wọ́n lẹ́nu, í máa ń ṣe ohun jọ lójú fún wọn. Etí mo sọ yé mi nítorí pé Ọlọ́run ṣe nínú ayé ti tèmi. Sọtọ́lọ́run bá sọ etí ó ṣe ló ṣe kí ni o lọ sọ yẹn. Kì í ṣe ẹni tí wọ́n sọ̀rọ̀ tí kì í yí ohun, tí wọ́n yí ohun rẹ̀ padà àbí tí kì í mú ọ̀rọ̀ rẹ̀ ṣe. Ó fẹ́ ká ayé rẹ̀ kó máa gba ìyanu tuntun lójoojúmọ́ gẹ́gẹ́ bí ìfẹ́ àti ètò Ọlọ́run. Ó fẹ́ ká ayé rẹ̀ kó máa ní èrè lójoojúmọ́. Ó fẹ́ kí ayé rẹ̀ kó máa jẹ́ ìyàlẹ́nu àti ìjọlójú nígbà gbogbo. Ohun tó nídìí ni pé kí ni, gbé nínú ìdarí àti tọ́ni àti ìkọ́ni àti ìfẹ́ Ọlọ́run, gbé nínú ìlànà àti ìwà rere gẹ́gẹ́ bí ó ṣe wù Ọlọ́run. Máa rántí òfin àti àṣẹ àti ìkọ́ni Ọlọ́run láti máa ṣàṣàrò nínú rẹ̀ nígbà gbogbo, má sì jẹ́ kó kó lẹ́nu ẹ̀ nígbà kọ̀ọ̀kan. So àríkó tó bá ti ń ṣe léyìí, kò sí àní-àní tàbí ṣùgbọ́n ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Bí ọjọ́ kọ̀ọ̀kan bá ṣe ń kọjá lọ, bí ìṣẹ́jú àti wákàtí kọ̀ọ̀kan bá ṣe ń kọjá lọ, bẹ́ẹ̀ náà ni ìgbéga rẹ̀ yóò máa pọ̀ sí, oríire rẹ̀ yóò máa pọ̀ sí, ìyàlẹ́nu ńlá ló sì rí i pé ọmọ bá pàdé nígbà gbogbo nínú gbogbo. Àwọn nǹkan tó lérò wípé o lè ní láàrin 20 ọdún sísìn, ó rí i pé àwọn kan yẹn yóò mọ tú ọ lọ́wọ́ ṣáájú àwọn àkókò tí wọ́n fojú sí. Gbogbo ohun tó ti bọ́ sọnù mọ́ lọ́wọ́, ó rí i pé láì mú ìnira kankan dání ni ọmọ tì ọ lọ́wọ́. Nítorí tó wá jẹ́ babalá rẹ̀ ni o, ó rí wípé kí ni, ibi tó bá yẹ kí o ti pàdé aláàánú olóore olóore ọ̀fẹ́ rẹ, ibẹ̀ gangan gangan lọ́lọ́run mọ́ darí rẹ lọ. Ibi tí ẹ̀tọ́ rẹ farapamọ́ sí tó ti gbé gbà padà yẹn, ibẹ̀ gangan lọ́lọ́run mú ọ sí kí ni, yóò mú ọ lọ. Ṣùgbọ́n tó bá ti dúró nínú ìfẹ́ àti darí àti ìṣàkóso Ọlọ́run, kò lè ṣeéṣe, kò lè ṣeéṣe. Ọ̀tọ̀ níbi tó yẹ kó wà, ṣùgbọ́n ọ̀tọ̀ níbi tó ti lọ́ mọ bára rẹ. Èyí ló fà tó fi jẹ́ pé ẹlòmíì nínú ayé, ẹ rí i pé wọ́n ń dààmú gidi gan, wọn ò lè ṣe kí wọ́n má dààmú torí pé wọn ò wà níbi tó yẹ kí wọ́n wà. Ẹ rí àwọn kan, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú gbogbo agbára wọn, wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú gbogbo ohun tí wọ́n ní, wọ́n sì ń sa gbogbo, wọ́n sì gbìyànjú débi wípé, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò rí nǹkan kan mú jáde. Ọ̀pọ̀lọpọ̀ tó fa tẹ̀lómi ní wípé kíni, iṣẹ́ tó yẹ kó ṣe kọ́ ní ṣe, iṣẹ́ tó yẹ kó ṣe ń bẹ, ṣùgbọ́n ó kọ̀ láti ṣiṣẹ́ yẹn nítorí pé wọ́n sọ wípé kíni, ìṣẹ́lọ̀ yẹn fún òun kọ́ ló wù òun, ìtọ́ wù òun nìyí. So ó lè rí iṣẹ́ tí yẹn bẹ́ẹ̀ pé kì í ṣiṣẹ́ tó tọ́ sóhun. So iṣẹ́ tó wá rí pé tọ́ sóhun yẹn kì í sì ṣiṣẹ́ rẹ̀. Bí ẹ kí mú àpẹẹrẹ tó wà ní tòsí tí gbogbo èèyàn tó kọ́ mọ̀ táwọn èèyàn mọ̀ sí, irú àwọn tí wọ́n kàwé tí wọ́n dàbí irú tiwa táwọn mọ̀ ibi tí sùkúù kọrí sí. So tí wọ́n kàwé, tí wọ́n ka gbogbo ìwé tán, tí wọ́n jáde yunifásitì, tí wọ́n tún lọ tún ìwé ká, tí wọ́n tún jáde, tí wọ́n ní àwọn ìwé ẹ̀rí ńláńlá. Ọ̀pọ̀ nínú wọn, bóyá iṣẹ́ tí ó yẹ kọ́ mọ̀ sí ni pé kọ́ mọ̀ ta àgbàdo títa, àbí kọ́ mọ̀ ta bọ̀ọ̀lì, àbí kọ́ lọ sí ṣọ́ọ̀bù àwọn tí wọ́n máa ta àwọn irinṣẹ́ télọ̀, àbí kó jẹ́ pé ilé iṣẹ́ télọ̀ gangan ni kó lọ sí, àbí kó jẹ́ pé mẹkáníìkì ní iṣẹ́ rẹ̀, yóò wá sọ pé kò sí tọ́jọ́. Iṣẹ́ òun ni kí ni, iṣẹ́ ọ́fíìsì. So ọ́fíìsì ní àwọn ilé káàkiri ní gbogbo ọjọ́ ayé rẹ̀ tí gbogbo ọjọ́ fi lé ọmọ lọ́wọ́, nítorí pé kí ni, ọkọ̀ láti ṣiṣẹ́ tí ọ̀tọ̀ sí láti ṣe. Ọlọ́run ti darí rẹ̀ lọ, ṣùgbọ́n nípa gidi ni wípé pẹ̀lú adúrú ìwé ẹ̀rí tóun ní, ṣe mẹkáníìkì àbí àgbàdo títa àbí iṣu títa àbí bóyá tí ń pè bọ́ọ̀lì lọ́tọ̀ sóun láti mọ̀ ta, àbí oúnjẹ lọ́tọ̀ sóun láti mọ̀ ta. Nígbà tó òun kàwé, òun ọ̀kàwé pé kí ni, àkántà lòun lọ fún, bẹ́ẹ̀ pé mọ́níjà lòun lọ fún, bóyá tí wọ́n pè ọ̀kan tí wọ́n tún pè ní commerce, bóyá tí pè títí òwò lòun lọ fún, business marketing lòun lọ fún, òun wà lọ́mọ ta ẹ̀pà àbí àgbàdo àbí bọ́ọ̀lì, kò sí tọ́jọ́. Ní ọ̀bà tó jẹ́ wípé ọ̀nà rẹ̀ nìyẹn. So ilé ọ̀dọ́ fi jẹ́ wípé kí ni mo fi mọ́ tẹnumọ́ fọ́pọ̀ àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ wáyé pé máa ń wo ohun tí o ní láti sọ wípé iná ló fẹ́ fi ìrìn àjò ayé rẹ̀ gbégbèsè ìrìn àjò ayé rẹ̀, ṣùgbọ́n wo kí ni n tí Ọlọ́run fẹ́ kó ṣe.
Wá láti mọ kí lọ́lọ́run tó fẹ́ kó ṣe. Má wo àpò rẹ wípé ètò onílápò, ètò onílàkàntì lọ́wọ́ àgbẹ́kẹ̀lé sọ́sọ pé ó fẹ́ ralẹ̀, ó fẹ́ kọ́lé. No, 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 no. Wọ́n àti kọ́lé nípa ìdarí àtìtọ́ ní Ọlọ́run. Nítorí pé tó bá jẹ́ pé nípa ìdarí àtìtọ́ Ọlọ́run ni, ó rí wípé kí ni àti ralẹ̀ àti kọ́lé rẹ ìrọ̀rùn ní ọ̀bàdé. Ìyẹn jẹ́ number one. Number two, òun ní wípé kí ni ibi tó tiẹ̀ kó ti ralẹ̀ yẹn, ibi tó tiẹ̀ kó ti kọ́lé yẹn, ibẹ̀ gangan lọ́lọ́run mú ọ lọ́ta jẹ́ pé sọ ilẹ̀ yẹn ọ̀rá kò ní sí wàhálà níbẹ̀, ó tún kọ́ gan, ó tún ní ní wàhálà. Nígbà tó bá tún kọ́ tán, ó tún mọ gbádùn lọ níbẹ̀ ni, ò ní ní wàhálà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lórí ohun tó ní lápò ló bá gbẹ́kẹ̀lé, kò dá mi lójú pé ọ̀rá lè ọkọ̀lé. Àwọn tí wọ́n fọlọ́run ṣe gbẹ́kẹ̀lé, tí wọ́n gbẹ́kẹ̀lé ohun tí wọ́n ní láti rà láti kọ́lé, àwọn lẹ́rìí wípé kí ni wọ́n ń ta àwọn nǹkan tí à ń pè ní àlòpò. Àlòpò yẹn ẹ̀rí gbá méjì dọ́là pọ̀n kan ni wọ́n ń tà. So bó ṣe jó wọlé kékeré tí ò tó nǹkan tó nínú rẹ̀, wọ́n sì ra rẹ̀, wọ́n sì kọ́lé tí èsì ilẹ̀ ẹyọ kan, tí èsì méjì. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń ka mílíọ̀n, wọn ò lè ra ilẹ̀ kan débi pé wọ́n kọ́lé. Ẹlòmíì ò lè ra pálí sí mọ́ débi pé yóò sọ pé yóò ra ilẹ̀, kọ́ ká mọ̀ sọ pé yóò kọ́lé. So kí ni tí wọ́n sọ fún wa ni wípé kí ni Ọlọ́run fẹ́ ká mọ̀ wípé ní òun nìkan ló lágbára lórí ohun gbogbo. So a fẹ́ mọ rí ìyanu nínú ayé wa, a fẹ́ mọ rí ìjọlójú nínú ayé wa, a fẹ́ kó ohun tuntun ayọ̀ rere kó mọ ṣe nínú ayé wa, a fẹ́ kí ìkókó lọ́wọ́ gbogbo pátákó tẹ̀ wá lọ́wọ́. A gbọ́dọ̀ mọ̀ wípé kí ni Ọlọ́run nìkan ló yẹ láti gbẹ́kẹ̀lé. Abẹ́ Ọlọ́run nìkan la gbọ́dọ̀ wà, nínú ìdarí àti ìṣàkóso Ọlọ́run nìkan láti gbọ́dọ̀ mọ̀ ṣe gbogbo. Tá a bá ti ń ṣe léyìí, kò sí àní tàbí ṣùgbọ́n ọ̀nà àbáyọ òde sọ̀rọ̀ ayé wa. Kò sí àní tàbí ṣùgbọ́n ojoojúmọ́ la máa rí ìyanu Ọlọ́run nínú ayé rẹ̀. Ojoojúmọ́ ní mo rí ìyanu Ọlọ́run nínú ayé mi. Ojoojúmọ́ ni ìwọ náà mo rí ìyanu Ọlọ́run nínú ayé rẹ. Ojoojúmọ́ ní ẹnì kọ̀ọ̀kan wa yóò máa bá ojú rere àti àánú Ọlọ́run pàdé. Ojoojúmọ́ lẹ́nì kọ̀ọ̀kan wa yóò máa tinú ògo bọ́nú ògo ní òrèdòrè. Ojoojúmọ́ ni ògo ẹnì kọ̀ọ̀kan wa yóò máa yọ tuntun lójoojúmọ́ bí ọjọ́ ṣe ń yọ tuntun lójoojúmọ́ yẹn. Nítorí pé ọjọ́ tó yọ lánàá, òun kọ́ ni yóò yọ lónìí, òun kọ́ ni yóò yọ lọ́la, títòní kọ́ ni yóò sì yọ lọ́la. Tuntun tuntun lọ́jọ́ ń yọ. So tí wọn náà bá ti wà nínú ìdarí àtàkóso Ọlọ́run, ó rí i pé tuntun tuntun ní ọjọ́ ògo rẹ̀ ọmọ yọ. Bẹ́ẹ̀ ni ìran rere rẹ yóò sì mọ wá sí ìmúṣẹ láì ní wàhálà dání. Ètò tó wá dàbí ẹni pé ó rí wípé gbogbo àwọn tí Ọlọ́run ti ṣèlérí wípé láti ibi mímọ́ wá, láti Síónì wá, wọ́n tọ̀ wá láti ràn lọ́wọ́ yẹn, o kò ní sí wàhálà kankan pàápàá èyí tí wọ́n fi tọ̀ wá àbí tó fi tọ̀ wọ́n lọ àbí tẹ́ fi pàdé ara yín ní onírúurú ọ̀nà. So ètò tó wá dàbí rẹ̀, èmi àti ẹ náà nígbà tí a ti gbọ́ títí Ruth, ẹ ká àwa náà ká tó fẹ́ra wa sípò Bóásì nípa ti Bóásì. Kí ni tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa ti Bóásì tó gbé gbogbo ìgbésẹ̀ wọ̀nyẹn? Òun náà ni wípé kí ni ohun tó ní mọ́jẹ̀ kọ́ ṣe kí ni kó gùn ọ́ gàràgàrà láti mọ̀ sọ wípé kí ni òní rí náà rí ẹlòmíràn, mọ kíyèsí àwọn mìíràn. Kò sí ipò tó pò yóò kó lè wà, mọ̀ rí pé kí ni òun kíyèsí àwọn mìíràn láti mọ kí ni tọ́tọ́ sí wọn, kí ni táyé wọn nílò àti kí ni tí wọ́n fẹ́, kí ni nǹkan tó sì lè ṣe fún wọn láti fi ràn wọ́n lọ́wọ́. Ohun gbogbo yòówù kó wù kó jẹ́, ipò yòówù kó wù kó wà, máa mọ̀ wípé kí ni ohun tí o ní yẹn Ọlọ́run ló fi fún ọ. Fífi tọ́lọ̀ fífi fún ọ kì í ṣe nítorí nǹkan méjì, ṣùgbọ́n láti mọ̀ fi kíyèsí àwọn mìíràn ni. Nígbà tó bá tún wá ń ṣe yẹn, wàá mọ̀ ṣe lọ́nà tó gbà wu Ọlọ́run. Ó rí i pé èyí ọmọ mú kí àwọn nǹkan tó ní yẹn kó túbọ̀ mọ́ pọ̀ sí, kó túbọ̀ gbilẹ̀ sí, kó túbọ̀ mọ́ rí ìyanu àti tóbi Ọlọ́run àti agbára Ọlọ́run nínú ayé rẹ̀. So àtẹ̀síwájú lọ́la láti ẹsẹ̀ 11 lọ sí ìsàlẹ̀ pẹ̀lú ògo títọ́ Ọlọ́run. Ohun kan ṣoṣo tí mo fẹ́ ká kíyèsí, ẹ jẹ́ ká mọ̀ wò ó láti ibi tó ti gbé bẹ̀rẹ̀ bọ̀ títí débi tá a dé yìí. Ẹ rí i pé kì í ṣe ẹ̀kan náà la dá ìkólọ Naomi padà, ṣùgbọ́n díẹ̀díẹ̀ ni. Nígbà tá a bá dé sí wa, tá a bá dé wájú, tá a bá dé wájú, á rí bí Ọlọ́run ṣe dá ìkólọ Naomi padà, á rí bó ṣe dá ti Ruth náà padà fún un. Á wà rí ipò tí Naomi àti Ruth padà wà lẹ́yìn ọ̀rẹ́ yìí. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ fọkàn bá àwọn ẹsẹ̀ Bíbélì yẹn lọ. Á rí i pé díẹ̀díẹ̀, bíntín-bíntín ni Ọlọ́run ṣe. So ìwọ tó máa ń wò wípé láti ọjọ́ yìí ó ti pẹ́ jù, kì í ṣe ẹ̀kan náà gírì lọ́lọ́run ṣe kí ni ni mo gbé yàn ga, ni mo yanjú rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ni, ẹyọ kọ̀ọ̀kan ni mo yanjú rẹ̀. Gẹ́gẹ́ bí a sì máa sọ wípé kí ni bẹ́ẹ̀ ti pé pẹ̀rẹ̀ tútù la fi ń sa ẹ̀wà, ẹ̀wà kì í ṣe nǹkan tí èèyàn máa ń sá girigiri. Àbí bó ni mo sọ mọ́ ní pẹ̀lú sùúrù la fi máa ń tu ilé ọ̀rọ̀, ilé ọ̀rọ̀ yìí ṣe tí èèyàn máa ń fi girigiri tu. So kọ́ mọ́ bá sì yàn léṣe. So orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé rẹ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti oore-ọ̀fẹ́ lórí ayé mi. Ìjẹ́ pé o tún fún mi lóore ọ̀fẹ́ láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gba ẹ̀kọ́ tuntun mìíràn fún ògo àti ìlógo rẹ nínú ayé mi. Ògo ni forúkọ rẹ, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún oore ọ̀fẹ́ àtàánú àti mo tó rí gbà lọ́dọ̀ rẹ. Ó fún mi ní àǹfààní láti lè gbọ́ ohùn rẹ, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gba ẹ̀kọ́ tuntun, àní láti lè pọ̀ ní ògo àti láti ẹwà rẹ. Oore ọ̀fẹ́ àtàánú àti ojú rẹ ju tẹ̀tẹ̀ wá lọ́wọ́. Ògo ni fún orúkọ rẹ o, èyí ni fún orúkọ rẹ o, ògo ni fún orúkọ rẹ. Mo gbé orúkọ rẹ ga, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo sọ wípé o ṣé. Mo gbé orúkọ rẹ Ọlọ́run ayé rẹ, mo sọ wípé o ṣé. Àjùlọ bàbá gba ọpẹ́ àti ìyìn, ológo jùlọ gba ọpẹ́ àti ìyìn, olóore ọ̀fẹ́ gba ọpẹ́ àti èmi àní èmi ni mọ̀ṣẹ́ bàbá gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn fún títóbi àtagbára àti àánú àtọ̀rọ̀fẹ́ lórí ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún gbogbo iṣẹ́ agbára tuntun mìíràn ní rere èyí tí wọ́n tún ti ṣe ní ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ ohùn rẹ, nípasẹ̀ ẹ̀kọ́ rẹ iyebíye tó ti mú mi gbọ́ ní òwúrọ̀ yìí. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún iṣẹ́ àṣepé padà, iṣẹ́ àṣepé ìgbàlà ògo tuntun mìíràn èyí tó tún ti ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí nípasẹ̀ ohùn rẹ tó mú mi gbọ́, nípasẹ̀ ẹ̀kọ́ rẹ èyí tó ti fi kọ́ mi, tó ti fi bọ́ mi ní òwúrọ̀ yìí. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo ìyọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún gbogbo tí ń ṣiṣẹ́ àṣepé ìgbàlà ògo tuntun mìíràn èyí tí wọ́n tó ti ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí nípasẹ̀ ẹ̀kọ́ rẹ tí ń ṣe ẹ̀kọ́ iyebíye èyí tí wọ́n tó mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, èyí tó tó fi kọ́ mi ní òwúrọ̀ yìí, tó ti fi sí mi ní ìyọ̀lẹ́ ọ̀tún ní òwúrọ̀ yìí, tó tó fi ṣí, tó tó fi mú mi rí ìmọ́lẹ̀ ọ̀tun, àyè tó tó fi sí mi lójú ní ọ̀tun. Ògo ni forúkọ rẹ bàbá, o mọ̀ ṣe o, alágbára o ṣe, atóbijù o ṣe, olóore ọ̀fẹ́, mo gbé orúkọ rẹ ga, mo yọ̀ lógo àní fún àní ohun ògo tuntun mìíràn, iṣẹ́ àṣepé ìgbàlà tuntun ògo mìíràn tí wọ́n tún ṣe ní ayé mi nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tó tún mú mi gbọ́ ní òwúrọ̀ ṣe. Bàbá, o mọ̀ ṣe o, ayé rẹ bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, mẹ́ta nínú ọ̀kan, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepé iṣẹ́ ògo mìíràn tuntun tó ga jùlọ àti ìyanu rere ayọ̀ èyí tí wọ́n tún ti bẹ̀rẹ̀ nínú ayé mi nípa agbára rẹ àti àṣẹ rẹ pẹ̀lú ọ̀rọ̀ tó ti mú mi gbọ́ ní òwúrọ̀ yìí. Fún àṣepé ìgbàlà ògo tuntun mìíràn tó ga jùlọ èyí tí wọ́n tún ti bẹ̀rẹ̀ ṣíṣe nínú ayé mi ní òwúrọ̀ yìí nípasẹ̀ agbára rẹ àti ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tuntun mú mi gbọ́ ní bàbá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo ó fún iṣẹ́ àṣepé ìgbàlà ògo tuntun mìíràn èyí tí wọ́n tún ti bẹ̀rẹ̀ ṣíṣe nínú ayé mi ní òwúrọ̀ yìí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí mo ti gbọ́ èyí tó tún mú mi gbọ́. Ògo ló yẹ orúkọ rẹ bàbá, ògo ló yẹ orúkọ rẹ ọmọ, ògo ló yẹ orúkọ rẹ mímọ́. Ayé rẹ bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Mo kí ọ, mo yìn ọ́, mo fògo fún orúkọ rẹ sẹ́ ó fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà ògo tuntun mìíràn èyí tí wọ́n tún ti bẹ̀rẹ̀ ṣíṣe nínú ayé mi sẹ́yìn nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tó tún mú mi gbọ́ ní òtún tó mú mi kà ní òwúrọ̀ èyí tó tún mú mi fọ́ tó tún fi bọ́ mi ní òwúrọ̀. Ògo ni forúkọ rẹ bàbá, ọmọ, mímọ́. Ayé rẹ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo béèrè fún àánú, oore ọ̀fẹ́ àtòjú rere rẹ. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, èmi béèrè fún dáríjì bàbá nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Ìwọ tó lè dáríjì rẹ ká lè mọ bẹ̀rẹ̀ ọba, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Oore ọ̀fẹ́ rẹ fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni bàbá sọ mi di mímọ́. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún o láti orí tẹ̀mẹ́. Bàbá ṣàánú fún mi, ní dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo orí kọjá ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá sọ mi di mímọ́ nínú rẹ, àyè tí gbogbo agbára yẹn sọ mi di mímọ́ nínú rẹ, tí gbogbo àṣẹ yá sọ mi di mímọ́ nínú rẹ, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ bàbá bójú wo lẹ̀ ní orúkọ Jésù, yá ṣàánú fún mi. Ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá sọ mi di mímọ́, dárí ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ nípa agbára àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ àdára àti àṣedédé ibi tí a ti kọ nípa tèmi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó yá fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre ní gbogbo ọ̀nà mi àti níwájú gbogbo ènìyàn gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè.
Ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo pè. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, Ọlọ́run ayérayé, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi pa gbogbo tí ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ àti àṣírí àti àdára mi rẹ́ pápátá gbogbo. Ẹ̀jẹ̀ Jésù Kristi, gbogbo àkọsílẹ̀ yòókù dájú kọ nípa mi níbi ní búburú ní àdára ni, ó yá, ẹ̀jẹ̀ Jésù fi pa wọ́n rẹ́. Nínú àánú àti oore ọ̀fẹ́, ẹ̀jẹ̀ Jésù fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ni mo béèrè fún o. Ọlọ́run oore ọ̀fẹ́ àánú tó ga jùlọ àti nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Tí gbogbo agbára àdì tó fi ń jọ́ Ọlọ́run ni, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà àìníwájú ènìyàn gbogbo. Ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà níwájú ènìyàn gbogbo. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì ni mo béèrè fún bàbá, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà àìníwájú ènìyàn gbogbo. Ó yá fi ẹ̀jẹ̀ Jésù dá mi láre, ó yá fi sọ mi di mímọ́, ó yá fi dá mi láre, ó yá níwájú gbogbo ènìyàn gbogbo níbi gbogbo yòókù kiri. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá fi dá mi láre, fi sọ mi di mímọ́. Nínú àánú àti ọ̀fẹ́ Jésù dá mi láre ní gbogbo ọ̀nà níwájú ènìyàn gbogbo. Ó yá fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́, fi pa gbogbo tí ṣàkóso àti àṣírí mi rẹ̀. Ó yá dá mi láre nípa àánú àti oore ọ̀fẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé ẹ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ wà níbi tó yẹ kí n wà, èyí tí èmi fi lè mọ gbé níbi tó yẹ kí n gbé, láti lè mọ rí ìyanu àti tóbi agbára rẹ̀. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ látòkè, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí èmi fi lè mọ wà níbi tó yẹ kí n wà, èyí tí èmi fi mọ gbé níbi tó yẹ kí n gbé, láti mọ gba ìyanu àti ẹ̀rí rẹ̀ nígbà gbogbo, àì láti mọ pọ̀ ní ìyanu àti ẹ̀rí rẹ̀ nígbà gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, bá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, bá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè, gbé wọ̀ mí lójijì. Ayérayé bàbá, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, èyí tí èmi fi mọ́ wà níbi tó yẹ kí n wà, èyí tí mo fi mọ́ gbé níbi tó yẹ kí n gbé, àyè láti mọ́ gba ìyanu àti ẹ̀rí rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ayérayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè jẹ́ létí ọmọ tó ń ṣohun gbogbo nínú ìdarí àti tọ́ni àti kọ́ni rẹ àti nínú ìfẹ́ rẹ, láì sí ìfẹ́ títara àti ìfẹ́ ti ènìyàn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ó yá gbé wọ̀ mí lójijì ní gbogbo ọ̀nà. Ó yá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe àìní gbogbo rẹ àṣẹ. Ó yá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Mo fẹ́ mo kọ̀ tí pàtó, ó yá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi mọ ṣe gbogbo nípa ìdarí àti tọ́ni kọ́ gbọ́ ní ìdarí rẹ, èyí tí mo fi lè jẹ́ létí ọmọ tó ń gbọ́rọ̀ tó ń ṣe gbogbo nípa ìdarí àti tọ́ni àti kọ́ni rẹ, nínú ìfẹ́, nínú àṣẹ rẹ, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi, nínú àti gbogbo. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, agbára àti ẹ̀mí mímọ́ rẹ yà, ó yá gbé wọ̀ mí lójijì. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí lójijì. Ayérayé bàbá, gbé wọ̀ mí. Àní ẹ̀mí mímọ́ àti agbára mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí, èyí tí mo fi lè jẹ́ létí ọmọ èyí tó ń ṣe gbogbo nínú ìdarí, nínú ìfẹ́ rẹ, nínú ìkọ́ni rẹ, láì sí ìfẹ́ títara, láì sí ìfẹ́ ti ènìyàn, láì sí ìmọ̀ àti èrò títara kankan nínú. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Ayérayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa rìn lójú ọ̀nà tí wọ́n bá fẹsẹ̀ mi lé, èyí tí èmi ò fi lè máa tọ̀ ọ̀nà tí wọ́n bá fẹsẹ̀ mi lé, èyí tí èmi ò fi ní kú níbi gbogbo tí wọ́n bá fẹsẹ̀ mi lé, àti tí èmi ò fi ní kú níwájú rẹ̀ nígbà kọ̀ọ̀kan, àbí tí èmi ò fi ní yọ sọnù kú níwájú rẹ̀ nígbà kọ̀ọ̀kan. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa rìn lójú ọ̀nà tí wọ́n bá fẹsẹ̀ mi lé, èyí tí èmi ò fi ní kú níwájú rẹ̀ nígbà kọ̀ọ̀kan, àbí sọnù kú níwájú rẹ̀ nígbà kọ̀ọ̀kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ lójijì, ọ̀yà gbé wọ̀ mí lójijì. Ọ̀yà di gbogbo ọ̀rọ̀ ya kún fún ẹ̀mí àti agbára rẹ̀ ṣe, èyí tí èmi ò fi lè mọ́ ọ rìn lójú ọ̀nà èyí tí wọ́n bá fẹ́ ṣẹ̀ mí lé, èyí tí èmi ò fi lè mọ́ ọ rìn àìlédè ló darí àti nítọ̀ nígbà gbogbo, èyí tí èmi ò fi ní sọnù kò níwájú rẹ̀ nígbà kọ̀ọ̀kan, èyí tí èmi ò fi ní bọ́ sọnù kò níwájú rẹ̀ nígbà kọ̀ọ̀kan sẹ̀. Bàbá, Kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa àti agbára rẹ ṣe, ọ̀yà ilé mi mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí mi fi lè mọ ọ̀rìn nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, ní ojú ọ̀nà tí wọ́n bá fẹsẹ̀ mi lé, èyí tí èmi ò fi ní ṣìnà kúrò níwájú rẹ, èyí tí èmi ò fi ní sọnù kúrò níwájú rẹ sẹ̀, àyè bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àyè kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àti Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, bàbá gbé wọ̀ mí lójijì. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ jẹ́ aláṣẹ lórí gbogbo àwọn tí ń pera wọn ní alágbára tí wọn kì í ṣe alágbára, nítorí pé ìwọ nìkan ní alágbára. Gbọ́ mi dáadáa. Ọlọ́run kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ aláṣẹ, ẹ̀yẹn alágbára àti òjẹgàba lórí gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára, nítorí pé wọn kì í ṣe alágbára, ìwọ Ọlọ́run nìkan ní alágbára. Àwọn wo là ń sọ̀rọ̀ nípa wọn? Àwọn tí wọ́n ń pera àwọn ègún èpè àti májẹ̀mú rẹ̀. Àwọn tí àwọn là ń sọ nípa wọn, àwọn tí wọ́n ń pera wọn ní afinisùn, àwọn apenilẹ́jọ́, àwọn adánilẹ́jọ́, àwọn adánilẹ́bi àti àwọn aránilọ sínú ìgbèkùn. Àwọn tí wọ́n jẹ́ àwọn ẹ̀mí òkùnkùn, àwọn tí wọ́n lépa ti bá ti ènìyàn jẹ́, àwọn adánidúró sójú kan náà, àwọn tí wọ́n fẹ́ kéèyàn orógolo, àwọn yẹn là ń sọ̀rọ̀ nípa wọn. So o gbọ́dọ̀ kún fún agbára àti lẹ́mìí mímọ́ Ọlọ́run alààyè kó lè bá borí wọn, kó lè bá jẹ́ láti àtàlágbára lórí ayé wọn. Nígbà tó bá ṣe lè, ìgbà ló láǹfààní àti lè mọ tẹ̀rí wọn bá. Ìgbà ni wọ́n mọ rí ọ tí wọ́n sì mọ bọ́lá fún ọ. Wọ́n mọ rí ọ, wọ́n mọ sákó lójú ọ̀nà rẹ, wọ́n mọ rí ọ, wò ní síta àti fọwọ́kọ̀, wọ́n tún mọ jẹ́ ẹrú fún ọ ni. Káwọ́ méjèèjì sókè, ẹlẹ́ẹ̀kẹrin la wáyé o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ jẹ́ alágbára àti aláṣẹ àti olùjẹ gàba lórí gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára, nítorí pé ìwọ nìkan lọ́lọ́run alágbára, kò sí alágbára kankan níbi kankan mọ́. Àwọn wọ̀nyí wọn kì í ṣe alágbára. Bàbá kún mi fún ẹ̀mí àtàgbára àti àṣẹ rẹ láti mọ jẹ gàba lé wọn lórí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti òkè wá. Ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ọlọ́run ayérayé kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ láti wọ́n ní orúkọ Jésù Kristi. Èyí tí mo fi lè máa jẹ gàba, èyí tí fi jẹ́ alágbára àti aláṣẹ lórí gbogbo àwọn tí ń pera wọn ní alágbára, àyè tí ń pera ní àní aláṣẹ, àyè láti mọ gbogbo láti mọ yọ ayé lẹ́nu. Olúwa, nítorí pé ìwọ nìkan ní alágbára, lẹ́yìn rẹ kò sí alágbára kankan mìíràn mọ́ ní ìwọ Ọlọ́run alààyè wí. Bàbá, ya kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, àyè kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, iná mi mímọ́ àtàgbára mo gbé wọ̀ mí lójijì, iná mi mímọ́ àtàgbára rẹ àyà gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi lè mọ jẹ́ aláṣẹ àti alágbára, èyí tí mo fi lè mọ jẹ gàba àìlórí gbogbo ẹnikẹ́ni yóò kó òkò jẹ tó ń pẹ̀lẹ́ ní alágbára, àìlórí gbogbo ẹni yóò kó òkò jẹ tó ń pẹ̀lẹ́ ní aláṣẹ. Bàbá, ya kún fún ẹ̀mí mímọ́ rẹ, iná mi mímọ́ àti agbára rẹ dà, nítorí pé ìwọ nìkan ṣoṣo ni Ọlọ́run, ìwọ nìkan ṣoṣo sì ní alágbára, lẹ́yìn rẹ kò sí Ọlọ́run, kò sí alágbára kankan níbi kankan mọ́. Ó àwọn wo ni wọ́n ń pè àwọn ní alágbára àti aláṣẹ? Iná mi mímọ́ àti agbára rẹ láti lè mọ jẹ gàba lé wọn lórí, láti mọ jẹ́ aláṣẹ lé wọn lórí, àì láti lè mọ tẹ̀lé wọn bá. Ọ̀rọ̀ agbé wọn lójijì, ọ̀rọ̀ agbé wọn lójijì. Kọ́mi fún ẹ̀mí àtàgbára láti lè mọ tẹ̀lé wọn bá, kọ́mi fún ẹ̀mí àtàgbára láti lè mọ tẹ̀lé wọn bá, àì kọ́mi fún ẹ̀mí àtàgbára láti mọ jẹ́ aláṣẹ àtàgbára lórí ayé wọn sẹ̀ ní orúkọ Jésù. Ní ẹ̀mí àtàgbára lórí báyìí fún agbé wọn lójijì. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún. Fi ìtara gbàdúrà yẹn, mọ́ ṣàwàdà. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá, ẹ má mú ọ̀rọ̀ ní ọ̀rọ̀ àwàdà, ẹ jẹ́ ká mú ní gidi. Nítorí wípé kí ni tí ó bá jẹ gàba lé wọn lórí, tó bá jẹ́ aláṣẹ lórí ayé wọn, ó lè gba ògo rẹ padà, ó lè gba ẹ̀tọ́ rẹ padà, gbogbo tí wọ́n jí lọ ní ayé rẹ ó lè gbà padà. Òmíràn tó bá tún ní báyìí, wọ́n tún mọ gbà náà ni. Ṣùgbọ́n tó bá ti jẹ́ alágbára aláṣẹ nínú Ọlọ́run, tó jẹ́ gàba lé wọn lórí, gbogbo tí wọ́n gbà lọ nínú ayé rẹ kò sí ẹyọ kan tó kù, ó gbà padà, ó tún gbà padà tèlétèlé. Ẹ rí Dáfídì nígbà tó lọ tó dé tí wọ́n ti kó gbogbo ilé rẹ̀ lọ, ó ké pe Ọlọ́run, Ọlọ́run wọ́n ti kó mi nílé, ṣé kí n lé wọn? Ọlọ́run lé wọn. Ṣé ń bá wọn? Ọlọ́run yóò bá wọn. Ṣé ń rí gbà padà? Ọlọ́run yóò rí gbà padà. Ó sì lọ. Tẹ́ pé lọ́wọ́ bá ro ní agbára ni, kò lè lọ kó lé wọn, kó bá wọn, kó gbà padà. Nígbà tó Ọlọ́run kún fún agbára, kí ni tó ṣe? Ó lé wọn bá, ó kọlù wọn, gbogbo tí wọ́n jí wọn, ó gba gbogbo ẹ̀ pátápátá.
Nǹkan tó tún jẹ́ tiwọn náà, ó tún kó wọn mọ́ títí. Ó wá tún mú àwọn èèyàn, ó tún kó wọn lẹ́rú, nítorí pé kí ni? Ọlọ́run fún ní agbára láti jẹ́ alágbára àti láti jẹ́ gàba àti láti jẹ́ aláṣẹ lórí ayé wọn. So mò ń sọ lè kó lè bá mọ̀ pé láti gba ògo rẹ padà, láti gba ẹ̀tọ́ rẹ padà, láti rí ògo rẹ lò, o nídìí láti gba agbára Ọlọ́run alààyè èyí tí ó fi máa jẹ́, yóò fi jẹ́ aláṣẹ àti olùjẹ gàba lé gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára, àwọn tí wọ́n ń pera wọn ní aláṣẹ, àwọn tí wọ́n ń pera wọn ní onídàájọ́. Nítorí pé Ọlọ́run nìkan lágbára, òun Ọlọ́run nìkan láláṣẹ. So àwọn yòókù yẹn alágbára irọ́ ni wọ́n, àwọn fake ni wọ́n. Ṣùgbọ́n tí wọ́n gọ́gọ́ bá jẹ́ lágbára, wọ́n mọ̀ ní àṣẹ àtagbára lórí ayé rẹ̀. Ègún, èpè àti májẹ̀mú ìran tí wọ́n gọ́gọ́ tó bá jẹ́ alágbára nínú Ọlọ́run, wọ́n mọ̀ ní àṣẹ lọ, ṣùgbọ́n tó bá ti jẹ́ alágbára nínú Ọlọ́run, o kò ní àṣẹ àtagbára kankan nínú ayé rẹ̀. So ẹlẹ́ẹ̀karùn-ún nìyí. Mọ̀ ń sọ lè fún ọkùnrin rẹ kó lè bá ṣí láti lè fi ìtara gbàdúrà yẹn. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ Ọlọ́run, òun ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì láti jẹ́ aláṣẹ àti alágbára, láti lè máa jẹ gàba lé gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára ní tí wọ́n kì í ṣe alágbára. Nítorí pé òun nìkan lọ́lọ́run alágbára láti lè máa tẹrí wọn ba. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Àní láti máa tẹrí gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára àti aláṣẹ àìgbá níwọ̀n bá tí wọ́n kì í ṣe alágbára, tí wọ́n kì í ṣe aláṣẹ, pé ìwọ nìkan láláṣẹ, ìwọ nìkan lálágbára, ìwọ nìkan ni Ọlọ́run, kò sí Ọlọ́run, kò sí alágbára, kò sí aláṣẹ kankan níbi kankan. O àwọn wo ni wọ́n pera wọn ní aláṣẹ alágbára ní orúkọ Jésù Kristi? Iná ẹ̀mí mímọ́ àti àṣẹ àti agbára rẹ ni mo béèrè fún láti máa tẹrí wọn ba, àní láti máa jẹ gàba lé wọn lórí, àní láti máa sọ wọn dá lálágbára, ó láti máa kọlù wọn. Olúwa gbé wọ̀ mí lójijì. Ńlá kọlù wọn, kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ lè bá, tí èmi sì lè mọ gba gbogbo ìkólọ mi padà tèlétèlé, èyí tí èmi ò fi lè lè bá, tí èmi ò fi mọ lé wọn bá, tí èmi sì mọ gba gbogbo ìkólọ mi padà tèlétèlé. Èyí pé gbogbo tí ń jẹ́ ẹ̀tọ́ rẹ, o gbọ́dọ̀ gbà padà. Gbogbo tí ń jẹ́ ẹ̀tọ́ mi, mo gbọ́dọ̀ gbà padà. Ẹni yòówù kó wù kó wà lọ́wọ́ rẹ̀, ìyẹn kọ́ ni kókó. So kò sí ẹni náà tó lè wà lọ́wọ́ rẹ̀ tí wọ́n bá ti kún fún agbára Ọlọ́run, ó gbà padà. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ lè bá, tí èmi sì lè mọ gbà padà gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi àti ìpín mi tèrètèrè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Èyí tí èmi fi lè mọ lè bá, èyí tí èmi fi lè mọ gbà padà, àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi àti ìpín mi, ẹni tó wà lọ́wọ́ rẹ̀ yẹn ọkàn mi, àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti mọ lè bá, àní láti mọ gbà padà ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àní láti mọ lè bá, láti mọ gbà padà, Olúwa gbé wọ̀ mí lójijì. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ sẹ, àní láti mọ lè bá, àní láti mọ gbà padà, àní tẹ̀lé tẹ̀lé, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, á lọ nígbà keje. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ó mú kí ayé mi kó máa gba ìyanu tuntun ayọ̀ tó ga ní ojoojúmọ́, èyí tí ó mú kí ayé mi kó máa ní ìrírí ayọ̀ tó ga tó tayọ ní ojoojúmọ́. Fún ògo àti ìlúwo rẹ ni mò ń ṣe ń ké o. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ tí ó mú kí ayé mi kó máa gba ìyanu tuntun ayọ̀, kó máa gba ògo tuntun ayọ̀, kó máa ní ẹ̀rí rere ńlá tó jẹ́ tuntun tó ga jùlọ nígbà gbogbo. Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ ni mo Mo fẹ́ gbé wọ̀ mí lójijì, èyí tí ó mú kí ayé mi kó máa gba ìyanu tuntun ayọ̀ lójoojúmọ́, kó máa gba ìrírí ayọ̀ tuntun lójoojúmọ́, àní kó máa gba ìgbéga tuntun ayọ̀ lójoojúmọ́, èyí tí ó mú kí ògo ọ̀jìnrà kó tó mọ jẹ́ tirẹ̀ ju bó ṣe jẹ́ tirẹ̀ nínú ayé mi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, èyí tí ó mú kí ayé mi kó máa gba ìrírí rere tuntun ayọ̀ lójoojúmọ́, tí ó mú kí ayé mi kó máa gba ìyanu tuntun ayọ̀ lójoojúmọ́, tí ó mú kí ayé mi kó máa gba ògo tuntun ayọ̀ lójoojúmọ́, kó mú kí ayé mi kó máa ní ìrírí ayọ̀ tó lógo tó tayọ lójoojúmọ́. Bàbá, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, ó yá kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, ó yá ilé mi àtàgbára dà, ó yá gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, bí ìrọ̀jò ní ṣe mọ́ tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, ó yá ṣóhun ògo àrà tó lógo jùlọ, èyí tí ọ̀gbọ́n orí tẹ́tẹ́nu òrò rí nínú ayé mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ṣé ohun àrà tó tayọ tó lógo jùlọ, èyí tí ọ̀gbọ́n tẹnu òrò rí nínú ayé mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹlẹ́dàá, àìbí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àti agbára rẹ̀, ohun tuntun ayọ̀ tó lógo tó ga tó tayọ jù tó lẹ́gbẹ́ tí ó lójú wọn òó, èyí tí ọ̀gbọ́n tẹnu òrò tẹnu òrò tẹnu tẹnu kankan òrìrí. Bàbá, ọ̀yà wá bẹ̀rẹ̀ ṣe inú ayé mi, Olúwa bẹ̀rẹ̀ ṣe inú ayé mi báyìí, ọ̀yà bẹ̀rẹ̀ ṣe inú ayé mi báyìí, tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni, tí gbogbo ọ̀rọ̀ tó fi ń jọ́ Ọlọ́run ni. Ayérayé bàbá, kí àyín kékeré nípa àṣẹ àti oore ọ̀fẹ́ àtànú rẹ̀, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, àní ohun rere ayọ̀, ohun rere ògo ni, èyí tó ga tó tayọ jùlọ tí ọ̀gbọ́n tẹnu òrò rí ni, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ọ̀yà bẹ̀rẹ̀ ṣe inú ayé mi, ọ̀yà bẹ̀rẹ̀ ṣe inú ayé mi, ọ̀yà bẹ̀rẹ̀ ṣe inú ayé mi. Nítorí pé òun lásán sọ wípé èmi yóò ṣe ohun tuntun kan, àní tí ẹnikẹ́ni òrí tẹ́nikẹ́ni ògbọ́n rí, ó ní àbẹ̀rẹ̀ iṣẹ́ agbára rẹ̀ nínú ayé mi láti mọ ṣòwò ayọ̀, ohun tuntun ayọ̀ wa ńlá, èyí tẹ́nikẹ́ni òrí rí, tẹ́nikẹ́ni ògbọ́n rí, tẹ́nikẹ́ni òrí rí, nípa àṣẹ àti oore ọ̀fẹ́ rẹ̀, bí ọjọ́ ìṣe mọ́, ọ̀yà bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí, ọ̀yà bẹ̀rẹ̀ nínú ayé báyìí, ọ̀yà bẹ̀rẹ̀ nínú ayé báyìí, tí gbogbo agbára tó fi yà bẹ̀rẹ̀ nínú ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Sọ níbi tá a dé, tó bá wọ̀ ọ́ ṣeré, tó bá wọ̀ sùn, tó bá wọ̀ gbàdúrà, ìwọ ló níra rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé bí lọ́jọ́ ní ṣe mọ́, gbogbo ire ayé mi, gbogbo ẹ̀tọ́ mi, ògo mi, mo gbà padà, mo gbà padà láì kó ẹyọ kan, mo gbà padà pẹ̀lú àṣẹ Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ pẹ̀lú àṣẹ àtàgbára Ọlọ́run alààyè, ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ohun gbogbo tí ń ṣe ògo mi, ohun gbogbo tí ń ṣe ìpín mi, ohun gbogbo tí ń ṣe àṣeyọrí ìrẹ́rẹ́ mi, mo gbà padà ní orúkọ Jésù Kristi. Àìní àìkọyọ kan, àní mo gbà padà tèrètèrè ní orúkọ Jésù. Láìkọyọ kan, àní mo gbà padà tèrètèrè. Àìní àìkọyọ kan, àní ó di lílò fún mi pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àní ó di lílò fún mi pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ohun gbogbo tí ń ṣe ògo mi, ohun gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire ayé mi, àní mo gbà padà ní orúkọ Jésù Kristi. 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 Àní tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo gbà padà ní orúkọ Jésù Kristi. Gbogbo wọn di lílò fún mi. Àní bí ọjọ́ tó máa ní mo gbà gbogbo ẹ̀tọ́ mi àti ògo àti ire mi padà sí orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ayé mi, ìran rere mi gbogbo, ògo ayé mi yà máa tàn pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run alààyè. Ìran rere gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àṣeyọrí ohun ayọ̀ rere gbogbo yà bẹ̀rẹ̀ nínú ayé mi nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ẹ̀jẹ̀ Jésù mo fi ṣèdìdí rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o láti inú májẹ̀mú àti agbára Ọlọ́run alààyè wa. Ògo ayé mi ó yá bẹ̀rẹ̀ sí ní tàn, àní ní ọ̀tun ní tuntun lójoojúmọ́ láti sin lọ. Ó yá bẹ̀rẹ̀ sí ní tàn bí ọjọ́ òní ṣe mọ̀. Àní àṣẹ ni mo pẹ̀lú ọ̀dàlàbà o. Ògo ayé mi ó yá bẹ̀rẹ̀ sí ní tàn, àní ní ọ̀tun lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ó yá bẹ̀rẹ̀ sí ní tàn, ó bẹ̀rẹ̀ sí ní pọ̀ níbi gíga ní orúkọ Jésù Kristi. Láì múni àtìdíwọ́ kan dání, gbogbo tí ń ṣe ìran rere ayé mi ó yá bẹ̀rẹ̀ sí wá sí mú ṣe pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run alààyè. Àìláì múni kan dání bí lọ́jọ́ ní ṣe mọ́ṣẹ́, wọ́n sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ìran rere gbogbo ayé mi ó yá bẹ̀rẹ̀ sí wá sí mú ṣe pẹ̀lú àṣẹ àti agbára Ọlọ́run alààyè. Àìláì múni àtìdíwọ́ kan dání sẹ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe àìní àṣírí àyọrí gbogbo ó yá bẹ̀rẹ̀ láti sísìn lọ nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè láì múni kankan dání. Ọ̀rọ̀ àṣẹ ní o kì í ṣe àbá ní orúkọ Jésù Kristi. Ògo ayé mi pẹ̀lú agbára àṣẹ yà mọ̀tàn báyìí, àìláìsí ìdíwọ́ kàtìnira kankan mọ́. Àní ìran rere gbogbo yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láìsí nira àtìdíwọ́ kankan mọ́. Olú àṣírí ayọ̀ gbogbo ní ayé mi yá bẹ̀rẹ̀ láti sin lọ nípa àṣẹ àtàgbọ́n Ọlọ́run alààyè láìsí ìdíwọ́ àtìnira kankan mọ́. Bẹ́ẹ̀ ni orí Olúwa gbogbo yóò sì jíjẹ́ tó Ọlọ́run alààyè ní orúkọ Jésù. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ṣe láti bí mímọ́ wá. Ìṣẹ̀lẹ̀ wo ni ó ṣẹlẹ̀? Àwọn wo ni ó ṣẹlẹ̀ tẹ́ fi rìnnà pàdé mi, àbí tí fi rìnnà pàdé yín, àbí tẹ́ fi pàdé ara wa, àbí tẹ́ fi tọ̀ mí, àbí tí fi tọ̀ yín lọ, láti sọ mi di ògo ńlá, ògo ńlá àti ẹni òkè tí ò lè wálé mọ́, láti mú gbogbo rẹ, láti mú gbogbo rẹ wá sí ìmúṣẹ, àbí láti mú ìṣàṣeyọrí ohun rere? Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ní èyí o. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti bí mímọ́ wá, láti Síónì wá. Ooo, ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀? Wo ló máa ṣẹlẹ̀? Àní kíni kan náà tó máa ṣẹlẹ̀ èyí tí ẹ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tí ẹ fi pàdé ara wa, àbí tí ayé yìí yóò fi ṣiṣẹ́ fi ṣe ìrántí kàn mí, àyè láti sọ mi di ògo ńlá èyí tí ẹnikẹ́ni ò lè gbé pamọ́ àbí dáàbò bo fọwọ́ bò, èyí tí ẹ fi sọ mi di ògo ńlá èyí tí ẹnikẹ́ni ò lè dojúkọ lé kí wọ́n borí, láti sọ mi di òkè tí ò lè wálé mọ́ láéláé, àyè láti mọ mú gbogbo rẹ̀ wá sí ìmúṣẹ, àyè láti mọ mú ṣàṣeyọrí ohun rere gbogbo láti àkókò ìlọ ya kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ ya kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Nípa àṣẹ, àní ìṣẹ̀lẹ̀ wo ni ó máa ṣẹlẹ̀ èyí tí yóò fi wá sí ìmúṣẹ, ya kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ wo ló máa ṣẹlẹ̀ tẹ́ bẹ̀rẹ̀ sí sàmì ya kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Nípa àṣẹ àtàgbára kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wo ẹ̀ẹ̀kan péré lórí adé náà lọ gbàdúrà yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ pẹrẹ ní alátakò ohun rere, nítorí pé a ti kọ́ wípé bí ó ṣe fẹ́ràn ire, bẹ́ẹ̀ ni kiri kó jìnnà sí àtẹ̀yìn àti gbogbo agbára yín, ẹ wọnú ìgbèkùn lọ pátápátá. Nítorí pé a ti kọ́ nípa tèmi bí ẹnikẹ́ni ò gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yà nínú ayé lọ́dún àfọgbọ́jà ní adáni dó sójú kan náà, gbogbo ẹ̀yin kì í gbọ́ kì í gbà wípé àníjó kó rògbò lóṣẹ̀ ní orúkọ Jésù Kristi. Nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́ wípé bí inú rẹ̀ ṣe dùn sí ire, bẹ́ẹ̀ ni kiri kó jìnnà sí. Àti kọ́ nípa tèmi wípé ẹnikẹ́ni tó gbọ́dọ̀ yọ mí lẹ́nu mọ́, àti ẹ̀yin àti gbogbo agbára yín, ọ̀yá ẹ wọnú ìgbèkùn lọ. Àṣẹ ni ó, àní ẹ wọnú ìgbèkùn lọ. Àṣẹ ni ó, àní ẹ wọnú ìgbèkùn lọ. Àní àṣẹ ni ẹ wọnú ìgbèkùn lọ. Gbogbo yín pátápátá, ẹ̀yin ó kò kéde yín ọkàn mi, àní ẹ wọnú ìgbèkùn lọ. Àti ẹ̀yin àti gbogbo agbára yín, àní ẹ wọnú ìgbèkùn lọ. Àní ẹ wọnú ìgbèkùn lọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣepé ayọ̀ rere tuntun mìíràn tó tún ṣe ní ayé mi ní ọ̀tun ní òwúrọ̀ yìí, fún ìgbéga tuntun mìíràn tó tún jẹ́ mú bá ayé mi nínú àárọ̀ yìí. Àti ìmọ̀ àtúndà gbogbo àtún képe wípé wàá tún mọ gba gbogbo ògo ju bó ṣe gba gbogbo lọ. Agbára àṣẹ lẹ́nu láti mọ sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀, láti mọ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára rẹ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo òyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé o, mo sọ wípé o ṣé o fún ìjẹ́rìí agbára àti ìwọlé àti tóbi rẹ láàrin wa nínú ayé ẹnì kọ̀ọ̀kan àti àwa táwa nígbà tí wọ́n gbọ́ àti wọ́n wà. Ògo ló yẹ orúkọ rẹ bàbá, ògo ló yẹ orúkọ rẹ ọmọ, ẹ̀mí mímọ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èyí mo àtúnṣe kélé kan sínú orúkọ Jésù Kristi. Wàá tún mọ gba gbogbo bó ṣe gba gbogbo ògo, wàá tún mọ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára rẹ, wàá tún mọ fi wà láyé rẹ bó ṣe fi wọn, wàá tún mọ jẹ́ rìn nínú ìfẹ́ rẹ náà ṣe nínú àárẹ̀ bó ṣe rìn, wàá tún mọ kọ́ wa kó túbọ̀ tọ́ wa kó túbọ̀ dára kó túbọ̀ jẹ́rìí wà láyé rẹ bó ṣe yẹ wa. Jẹ́ ká ayé rẹ kó túbọ̀ gba ìyanu ọ̀tun bó ṣe gbà lọ, kí gbogbo ògo túbọ̀ jẹ́ ìbò ṣe ti rẹ. Òṣìṣẹ́ tó pé èyí rẹ bẹ, ògo ni fún rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi, ológo jùlọ, fún mi nírànwọ́ ẹ̀rù jẹjẹ o, kí lè ro ká gbogbo ayé, àwímọ̀yẹ̀hún lọ́lá orúkọ rẹ̀. Bàbá tó mọyì ọmọ, bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi nírànwọ́ rẹ̀. Atóbi jùlọ, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ̀. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀.
A sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Ìjẹ́ ní ẹ̀kan sí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, a tún kí ọ wípé o ṣe fún gbogbo ohun ọ̀tun, ohun tuntun, àrà rere tó tún ti bẹ̀rẹ̀ sí inú ayé wa. Pàápàá jùlọ tó pé o ti bẹ̀rẹ̀ sí yẹ ẹnì kọ̀ọ̀kan wa lẹ́nu. Láti sísìn lọ, ẹnì kọ̀ọ̀kan wa, ohun rere tí ẹnì kọ̀ọ̀kan wa ò lérò wípé o lè tẹ̀ lọ́wọ́ láàrin 20 ọdún sísìn, ìwọ ti bẹ̀rẹ̀ sí ṣe inú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àtàwọn táwa níbí, àtàwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n àsọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Títí láwọn mọ ìyìn ọ́, láwọn gbọ́ orúkọ rẹ ga, ògo ni fún orúkọ rẹ Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó súre fún wa, ó sọ wa dayọ̀. Kó tó di ọ̀la, ẹ̀rí wa yóò ti tayọ jù báyìí lọ, yóò ti tayọ ju tó aláàtà lérò lọ. Àti àwọn àtàwọn nígbà àtàwọn tí wọ́n gbọ́ àti wọ́n wò wá, ẹ̀rí rere ayọ̀ wa yóò ti tayọ ju tá a lérò lọ. Ìyanu Ọlọ́run ti bẹ̀rẹ̀ nínú ayé wa. Oore ọ̀fẹ́, àánú àti ojú rere Ọlọ́run àti ọ̀nà rere Ọlọ́run àti ti ènìyàn gbogbo, ẹnì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí bá pàdé báyìí. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Oore ọ̀fẹ́ ti Bàbá mímọ́, ó fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùfẹ́.
Àmín, àmín, àmín,